So today, my people, it's just I'm happy. We know we do video. Today, I actually want to celebrate a man whose talent cannot be ignored. A man whose voice, presence, and emotional depth have given life to countless stories in Yoruba cinema. His name is Ibrahim Chatta. In an industry filled with great actors, only a few possess that rare ability to completely disappear into a character and make audiences forget they are watching a performance.
Ẹ̀yin tèmi, ẹ gbọ́ shocking thing tí Peter Ijagbemi ọmọ Kogi tí ó sọ nípa arákùnrin tí a mọ̀ sí Ibrahim Chatta. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ ìwúrí, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ tí ó ń jẹ́ kí orí èèyàn wú, ó ní Peter Ijagbemi ó sọ fún arákùnrin náà. Ẹ̀yin tèmi, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu rẹ̀.
Ibrahim Chatta is one of those rare talents. He's not just an actor, he's a storyteller, a cultural ambassador, and a true pillar of the Yoruba film industry. Ó gbà ó gbà, èmi á sọ wáìdì mi, èmi love ẹ̀gbọ́n yẹn. And today I want to celebrate him while he is still here to receive his flowers. Ẹ̀gbọ́n Ibrahim, àní ẹ gba flower yín sẹ́, ẹ gbà sẹ́, ẹ gbà. Ibrahim Chatta's journey into acting did not begin with glamour or fame. Mo gbọ́ gan pẹ́gbọ́n yẹn ṣe conductor rí, ìyà jẹ wọ́n dànù sẹ́yìn. Like many great artists, his story began with passion, persistence, and deep love for storytelling. From his early days, it was clear that he possessed something special. Ẹ bá ti rẹ́gbọ̀n ẹ̀gbọ́n àwọn pé àkàndá lélẹ̀. Not just the ability to memorize lines, but the ability to feel the soul of a character. And that is what separates ordinary actors from extraordinary ones. So ẹ̀gbọ́n yẹn wọ́n gan gbà is extraordinary. When Ibrahim Chatta performs, you do not just watch him, you believe him. You feel the pain of his character, you understand the struggle, you share in the emotions. That is true acting. That is what acting is about to me alone. One of the most remarkable things about Ibrahim Chatta is his emotional depth. Whether he plays a king, a warrior, a poor farmer, a father, or even a troubled soul, he delivers each role with intensity and authenticity. There are moments in Yoruba films where his performance alone carries the entire story. His voice, his expressions, his body language, everything works together to create a powerful performance. And that is why audiences across Nigeria respect him deeply, honestly. Because when Ibrahim Chatta acts, he gives everything. Máa ń wò wọ́n pé "Ah, ẹ̀gbọ́n yìí ṣe ìwọ̀n ilẹ̀ ẹ̀gbọ́n yìí o, kí ló ṣẹlẹ̀ tó bá ń ṣe wèrè nínú fíìmù ẹ̀dẹ̀ wò pé ah, ṣé kò yẹ pé kíní ti wọ ẹ̀gbọ́n yìí lára lóòótọ́." Now, another thing that makes Ibrahim Chatta truly exceptional is his versatility. He can play the role of a fearless warrior in a historical epic, then turn around and play a humble villager struggling to survive. He can be a villain, táwọn èèyàn máa ń pè ní boss today, and tomorrow he becomes the hero everyone is rooting for. O ti rí ètì ẹnu iṣẹ́ kan, o tún wá wo eléyìí tó ti tíyà ti jẹ. Now, it's not always easy for actors to move from one character to another, but Ibrahim Chatta does it with ease, and that versatility is one of the reasons he has remained relevant for so many years. Beyond acting, Ibrahim Chatta has also helped to preserve and promote Yoruba culture through films, music. Ṣé àwọn pẹ́gbẹ́ yẹn kọrin ṣá? He sings. Through language, storytelling, he reminds us of the richness of our heritage. Yoruba films are not just entertainment, Shoma. They are cultural archives. They carry our history, Our traditions and values. And actors like Ibrahim Chatta play an important role in keeping those stories alive for future generations. So, what makes a legend? It is not just fame, because most people these days are just after fame. It is dedication. Ibrahim Chatta has spent years working tirelessly in the industry, film after film, location after location, role after role, from one state to another, through challenges, through changes in the industry, through the rise of new technology. He remained committed to the craft. That level of dedication deserves respect, because greatness is not built overnight. You agree with me? It is built through years of discipline and passion. Ah, Ibrahim Chatta. Ibrahim Chatta. Okay. Ẹ ká máa bá eré àníyàn wa lọ. Many younger actors like me o today look up to Ibrahim Chatta. Not just because of his fame, but because of his commitment to authentic acting. He has shown that success in the film industry is not just about popularity, it is about skill, depth, and credibility. When young actors watch his performances, let me say we young actors, we learn something important, that true acting is about truth, emotion, and connection. So celebrating icons while they are alive too often is a good thing. We don't need to wait until legends are gone before we celebrate them. No. We write tributes, we praise their work, we remember their greatness. But why wait? Nígbà tó bá lọ tán ni, irọ́ o. Why should appreciation of a good performance and legendary act wait till someone is gone? It's not supposed to be. So today, èmi o, Peters, ọmọ Ìjágbèmí, I'm celebrating you, Ibrahim Chatta, while you're still here, while you're still creating, while you're still inspiring, while you're still contributing to the industry you love. Because legends deserve their flowers in the industry. Ẹ̀gbọ́n Ibrahim, ẹ gba flower yín. Ẹ gba flower. Ẹ yẹ ẹ bá mi fún wọn flower wọn lábẹ́ comment bí báyìí. Ibrahim Chatta's legacy is already written in the history of Yoruba cinema through unforgettable performances, through dedication to storytelling, through his deep respect for culture and tradition. He has proven that talent, when combined with passion and hard work, can leave a lasting mark. Do you agree? And generations from now, when people talk about great actors in Yoruba cinema, báwo ló ṣe fẹ́ kọ́? The name Ibrahim Chatta will almost surely be mentioned. Mi mọ bó ṣe fẹ́ sọ. Kọ́ lọ gbé ẹbọ ìdí báwo ló ṣe fẹ́ sọ ìtàn, báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ nípa Yorùbá industry tó ní mention orúkọ yẹn. So today, this is more than just a tribute. It is a moment of appreciation to say thank you, Ẹ̀gbọ́n. Thank you for the stories you've told, the stories you've written. Thank you for the unforgettable performances. I can't even count. Thank you for representing Yoruba cinema with passion and pride. Ibrahim Chatta, ọmọ wọn nílẹ̀ Tápà, you are not just an actor. You are an icon. And today, èmi o, Peters, ọmọ Ìjágbèmí, I celebrate you. You can't be on set with Ibrahim Chatta and have a dull moment. Especially tí Ibrahim Chatta and Aunty Osi Adesanya àti Eniola Afeez tán bá lọ jam ara wọn lórí location kan. Wọ́n á fi story, wọ́n á fẹ́ fi yí ẹ lórí. They will inspire you, they will encourage you. Ẹni Ibrahim Chatta mo ti gbọ́ tó ń ta sí Aunty Osi. Aunty Osi náà ẹnu wọn ò ní gbé jẹ́. Ọdẹ wọn pé Ibrahim náà máa wọn ní wọn kọ́ àwọn Ibrahim Chatta wọn ò ní gbà láàbọ̀. Bọ́dà Ibrahim wá ta sí Aunty Osi, wọ́n ní, "Ṣé Tóyọ̀sí lórúkọ ẹ ni? Àbí Tóyọ̀dí? Ẹ má sọ fún wọn."
So how you doing, people? Let's give Ibrahim Chatta his flower under the comments. Let's celebrate him. Ẹ jẹ́ ká àwọn tó bá ti ń ṣe dáadáa lára wa, ẹ jẹ́ ká gbóríyìn fún wọn. Ibrahim Chatta, ẹ mi ò ń pè ẹ́ bọ̀dá o, ẹ̀gbọ́n mi dáadáa ló jẹ́ bọ̀, mi ò ń pè ẹ́ bọ̀dá, mi ò ní pè ẹ́ bọ̀dá ní fídíò yìí náà. But Ibrahim Chatta, gba flower ẹ̀.